Ibì kan wà nílọ́wà tó ń pè ní Ilékété. Ibẹ̀ ni bàbá wọlé sí, tí ọmọ wọn Ọ̀ká Òkìlẹ̀ tó wá fi di Ọwá Ọbọ̀kún of Ilẹ̀ Ìjẹ̀ṣà kejì.
It is on record that Ilowa was the only town or battlement the future Owa of Ijeshaland founded. However, the great warrior ended up subjugating all the other towns in Ijeshaland.
Ibi tá a jókòó sí, seat Ọwá gangan nìyí. Iléṣà is the political headquarters. This is the traditional headquarters. Ìlọ́wà is the traditional headquarters of Ìjẹ̀ṣà. We are not only trying to unite the Ìlọ́wà sons and daughters, we are trying to unite all Ìjẹ̀ṣàs in diaspora to come together as one. Ìgbàjọ is Ìjẹ̀ṣà, Ọ̀tún Ayégbájú is Ìjẹ̀ṣà. We all need ourselves. We need to join hands together to make it a reality. We all need each other to actualize our dreams. Tí gọ́ọ̀mẹ̀ntì bá come in, tọ́pọ̀ tó kù sí àárín pé gbogbo ẹ̀ wá pọ̀, àṣeéṣe. Like if you look at Ife, not too long ago, Bàbá Ọ̀jàjà, wọ́n unite àwọn Ọbalùfọ̀n, wọ́n pé gbogbo wọn all over, and he held a feast with them in Ife. That's the kind of thing that's supposed to happen.